Aláròye máa wí o.
Èyí táwọn ọmọ Tinubu ń ṣe yìí kọ́ ló kàn lásìkò yìí, Peter Obi. Ọkọ̀ tuntun táwọn olóṣèlú kan ń pín nítorí àti lè fi ṣe ìpolongo fún ìbò 2027 tó ń bọ̀ yìí ti mú kí Peter Obi, tí í ṣe olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party lásìkò ìbò tó kọjá lọ, ta sí àwọn èèyàn náà pé bíi ẹní fi ọrọ̀ ìlú ṣòfò ni. Òbí ní ìwà tí kò mú ọpọlọ dání ní ìgbésẹ̀ náà, àgàgà pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nílùú báyìí, tó wàá jẹ́ wípé ọ̀rọ̀ kí wọ́n máa pín mọ́tò fáwọn èèyàn láti lè polongo ìbò kí wọ́n ríbi wà nípò síbẹ̀ lóhun tó jẹ wọ́n lógún. Nírú àsìkò táwọn ọmọ Nàìjíríà ń tàràkà nínú ebi, àìríṣẹ́ṣe, ètò ààbò tó mẹ́hẹ, ìpinnu ìjọba láti máa lo owó ìlú fún ọkọ̀ Hilux àti Hummer bus gẹ́gẹ́ bíi èròjà ìpolongo ìbò tí wọn yóò fi máa kó àwọn èèyàn kiri kì í ṣe ìwà aláìlérò nìkan, ó tún dúró bí ìkùnà lórí ìwà ọmọlúàbí wọn. Nígbà tí ìṣẹ́, ìyà àti àìnírètí ń bá àwọn ọmọ Nàìjíríà fínra báyìí, àwọn tó wà nípò ní tiwọn ń fẹlá ní pẹ̀lú àwọn ọkọ̀ bọ̀gìnnì ayọ́kẹ́lẹ́ bíi Land Cruiser, Hilux àti ọkọ̀ Hummer tí wọ́n ń gùn kiri, tí wọ́n sì ń fọwọ́ yẹpẹrẹ mú ìyà táwọn èèyàn ń jẹ bíi ohun tí wọ́n lè fi máa ṣòṣèlú tiwọn. A kò lè fara mọ́ ọ̀rọ̀ rádaràda yìí nítorí bíi ẹní fi ẹ̀tẹ̀ sílẹ̀ láti máa pa làpálàpá ni. Ọkùnrin gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ yìí ní nírú àkókò báyìí, àwọn nǹkan tó yẹ kí ìjọba rere gbájú mọ́ ni bí wọ́n ṣe máa pèsè oúnjẹ fáwọn tébi bá ń pa, kí wọ́n sì rí i dájú wípé ètò ìlera wà lárọ̀ọ́wọ́tó fáwọn tó ń ṣàìsàn, kí wọ́n dá ìrètí padà fáwọn ọ̀dọ́ tí kò ríṣẹ́ ṣe, kí wọ́n sì dáàbò bo àwọn ìlú wa. Ó ní kò yẹ kó jẹ́ wípé ọ̀rọ̀ kí wọ́n máa figagbága lórí ẹni tó ń lo mọ́tò dẹ̀ǹdẹ̀ jù tàbí kí wọ́n máa polongo kiri nítorí ìbò tí wọ́n fẹ́ẹ́ dì fún wọn ló yẹ kó mú wọn lọ́kàn. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ pé nírú àsìkò táwọn ọmọ ń kúrò níléèwé pẹ̀lú ààbọ̀ ẹ̀kọ́ nítorí pé àwọn mọ̀lẹ́bí wọn kò lágbára láti sanwó iléèwé wọn, lásìkò táwọn obìnrin ń kú lórí ìrọbí nítorí bí kò ṣe sí àwọn èròjà ìwòsàn gidi, tí ètò ààbò tí kò fẹsẹ̀ múlẹ̀ sì ń tú ẹbí ká, ohun kan táwọn tí wọ́n wà nípò rí ṣe kò ju mọ́tò rírà àti pínpín àwọn mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ lọ dípò kí wọ́n sáré mójútó nǹkan táwọn èèyàn nílò. Eléyìí kì í ṣe ètò ìṣèjọba, ohun tí èyí ṣàfihàn ní ìwà aláìlérò àti lílo ọrọ̀ ìlú nílòkulò, bíi ìgbà tí èèyàn dalẹ̀ ìgbẹ́kẹ̀lé táwọn aráàlú ní nínú wọn ni, lóhun tó jẹ́ wípé ọ̀nà láti ṣiṣẹ́ sin ìlú ló yẹ kó jẹ wọ́n lógún dípò bí wọ́n ṣe ń ṣe afẹ́fẹ́yẹ̀yẹ̀ òṣèlú nítorí àpò ara wọn. Nírú àkókò tí a bára wa yìí, a gbọ́dọ̀ lọ́ọ́ mọ̀ wípé Nàìjíríà kò lè máa bá inú àpà, ìwà aláìlérò àti ṣíṣe ohun tí kò yẹ lọ tí wọn yóò sì pa èyí tó ṣe pàtàkì jù tí èyí tí ìjọba rawọ́ lé yìí. Ká rántí pé yàtọ̀ sí pé Peter Obi tóun náà ti ń bá àwọn ẹgbẹ́ òṣèlú aládàpọ̀ tí wọ́n jẹ́ African Democratic Congress (ADC) ṣe báyìí náà fẹ́ẹ́ dupò ààrẹ, ọkùnrin náà kì í yéé bẹnu àtẹ́ lu àìṣedéédé ìjọba, bẹ́ẹ̀ ni kò sọ ìrètí nù nínú ìgbàgbọ́ rẹ̀ wípé Nàìjíríà rere, irú èyí táwọn ọmọ orílẹ̀-èdè yìí ti ń pòǹgbẹ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, lè wá sí ìmúṣẹ. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.